Káàbọ̀ sí ìròyìn lérèfé láti orí ayélujára. Ṣògo rẹ̀níkejì Abiona lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá Ìbà Gani Adams ló ti bu ẹnu àtẹ́ lu ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó sọ eléyìí wípé ìrètí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń pariwo wípé òun fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kọ́nà ohun tí wọ́n ní ìrírí rẹ̀. Ó sọ eléyìí nínú lẹ́tà èyí tí ó kọ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó sì fi ránṣẹ́ sórí ìtàkùn ayélujára tí ó di ohun tí gbogbo àwọn ènìyàn ń gbà bí ẹni gbàgbà ọtí. Níbẹ̀ ni Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams ti ṣàlàyé wípé ìnira àti ìpọ́njú tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kojú lásìkò yìí kì í ṣe kèrémí rárá. Ní àkótán ọ̀rọ̀ rẹ̀, ó pe ìjọba àpapọ̀ láti rí dájú wípé wọ́n wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí ọ̀nà àti mú ìtura bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, ìlúmọ̀ọ́ká Àdùnní ó ní ó ti ń kí gbajúgbajà òṣèré ní Ọdúnládé Adékọ́lá bí ó ti darapọ̀ pẹ̀lú àwọn ènìyàn tí ó pè láti kópa nínú sinimá rẹ̀ tuntun eléyìí tí ó pè ní Housemate. Housemate ni wọ́n ń yà lọ́wọ́, èyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré sì kópa nínú rẹ̀. Ó fi fọ́nrán yìí sórí ìtàkùn ayélujára láti kí gbajúgbajà òṣèré Ọdúnládé Adékọ́lá fún dídìde kúrò nílé rẹ̀ láti wáyé òun sí nínú kíkópa nínú sinimá náà èyí tí àwọn ń yà lọ́wọ́. Ẹ wo díẹ̀ nínú rẹ̀.
Bóyá sọ pé ó ti lọ.
Ladies and gentlemen, gentlemen, gentlemen.
Ìdánwò.
It's gone.
Bóyá sọ pé ó ti lọ. Bóyá sọ pé ó ti lọ.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, gbajúgbajà òṣèré ni ìyẹn Lẹ́gẹ̀ Miami, òun ni ó ti ń gba àwọn ènìyàn nímọ̀ràn, pàápàá àwọn ọkùnrin, láti rí dájú wípé wọn kò bá ìyàwó wọn jà, kódà wọ́n dúró ti àwọn obìnrin wọn, nítorí wípé ìṣe tí àwọn obìnrin tó ń wá ọkọ fi pọ̀ lórí ayélujára ó ti wá pọ̀ jù débi wípé apá òun gan tó ń jẹ́ ẹni tí ó máa ń bá àwọn ènìyàn wọkọ̀ gan kò fẹ́ẹ̀ kà mọ́ lásìkò yìí. Lẹ́gẹ̀ Miami tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mọ̀ sí aláwàdà, òṣèré àti ẹni tí ó máa ń bá àwọn ènìyàn wá ọkọ tàbí ìyàwó lórí ayélujára, òun ló fi ìkọminú rẹ̀ hàn lórí ìtàkùn ayélujára rẹ̀ láti sọ wípé kẹ́ni tó bá lọ́kọ kó dọkọ mú, kí àwọn aláya yẹ kọ aya sílẹ̀, nítorí wípé àwọn ọlọ́mọ kan ti pọ̀ níta, kí àwọn ọkùnrin fi ìfẹ́ tó lọ́rìn hàn sí àwọn aya wọn, kí àwọn obìnrin pẹ̀lú sì ní sùúrù nínú ohun gbogbo tí wọ́n bá ń ṣe. Lẹ́gẹ́ Miami ló gba àwọn ènìyàn nímọ̀ràn. Ẹ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀.
Gbogbo ẹ̀yin single father, ẹ lọ bí àwọn ìyá ọmọ yín o. Ẹ jẹ́ káwọn single men, ẹ jẹ́ kó níyàwó fẹ́ o. Obìnrin ti pọ̀jọ́ ọkùnrin lọ o. Èmi mo wá ń ta o, mo mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ń ta o.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, orí ayélujára ṣú dúdú lánàá òde yìí bí wọ́n ti kéde ikú gbajúgbajà olórin ní Délé Gold wípé ó jẹ́ Ọlọ́run nípè lẹ́yìn àìsàn ráńpẹ́ tó sì ń ṣe àwọn ènìyàn ní ha ha irú kí lèyí Olódùmarè. Bí a kò bá gbàgbé wípé kò tí ì pé oṣù kan èyí tí gbajúgbajà akọrin ní Àdùkẹ́ Gold dágbére fún ayé, tí àwọn ènìyàn sì ń dárò rẹ̀ tí wọ́n sì ń kẹ́dùn ikú náà lọ́wọ́. Kódà wọn ò tí ì gbé kúrò lára tán kí ìkéde ikú Délé Gold tó gba orí ayélujára kan. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ ni wọ́n fi fọ́nrán fídíò àti àwọn ohun gbogbo tí wọ́n ti jọ ṣe pọ̀ sórí ìtàkùn ayélujára. Bẹ́ẹ̀ náà ni Mega 99 kò gbẹ́yìn láti sọ wípé ó jẹ́ ohun ìbànújẹ́ fún un láti sọ wípé ó dàárọ̀ ọ̀rẹ́ òun. Ẹ̀wẹ̀, Aláyọ̀ Melody Singer sọ wípé ó ṣòro láti gbàgbọ́ wípé ìwọ Délé Àgbéyọ Délé Gold ti kúrò láyé, àfi kí gbogbo ènìyàn máa ṣe rere. Di àsìkò yìí, wọn kò tí ì kéde bí ètò ìsìnkú rẹ̀ yóò ti lọ. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, àfẹ́sọ́nà ìlúmọ̀ọ́ká Kamo State ló máa gba òrùka àdéhùn ìgbéyàwó. Kamo State, èyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mọ̀ gẹ́gẹ́ bí amúlùdùn àti ẹni tí ó jẹ́ adẹ́rìnpòṣónú, òun ló ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti ṣàfihàn pẹ̀lú fọ́nrán fídíò lásìkò tó ṣe ohun ìyàlẹ́nu fún àfẹ́sọ́nà rẹ̀ nípa fífún ní òrùka àdéhùn ìgbéyàwó. Ó sọ ní èdè Yorùbá wípé òun kò ní béèrè ọ̀rọ̀ tòun ní èdè òyìnbó, ṣùgbọ́n òun yóò béèrè ní èdè Yorùbá láti béèrè wípé ṣé àfẹ́sọ́nà òun yóò ṣetán láti ṣe tòun, tí eléyìí sì sọ wípé bẹ́ẹ̀ ni, mo ṣetán. Nígbà tí ó ki òrùka àdéhùn ìgbéyàwó sí i lọ́wọ́, ó ní ó bú sẹ́kún tó sì bẹ̀rẹ̀ sí ní fọwọ́ nu ojú rẹ̀ nítorí ìdùnnú ṣubú layọ̀ fún un. Ó jẹ́ ohun tí ó ru àwọn ènìyàn sókè lórí ìtàkùn ayélujára láti máa kí Kamo State wípé ó kú oríire, ire náà yóò bá wọn kalẹ̀. Ní Nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ọ̀pọ̀lọpọ̀ àdúrà ló ti ń lọ sí ọ̀dọ̀ ìlúmọ̀ọ́ká akọ̀tàn àti oníròyìn ní Ẹwàbùnmi Akínúbí bí ó ti ń ṣe ọjọ́ ìbí rẹ̀ lánàá òde yìí. Ẹwàbùnmi òun ni ó fi àwòrán tó rẹwà sórí ìtàkùn ayélujára léyìí tó sì ru ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ sókè láti wí pé ó kú ayẹyẹ òríkádún. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ọ̀pọ̀lọpọ̀ orin àwòrán gbajúgbajà Ìmọ́lẹ̀ Alọ́ba tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mọ̀ sí Mohbad òun ló gba orí ìtàkùn ayélujára kan lánàá yìí láti ṣe ìrántí ọdún kan tí arákùnrin ọ̀hún ti jáde láyé. Bí ó tilẹ̀ jẹ́ wípé di àsìkò yìí ọ̀rọ̀ ìwádìí àti ẹjọ́ ikú rẹ̀ ń bẹ ní ilé ẹjọ́, ṣùgbọ́n tí kò tí ì lórí tàbí ìdí di àsìkò tí à ń kó ìròyìn yìí jọ. Ṣùgbọ́n síbẹ̀ èyí kò dá àwọn olólùfẹ́ Mohbad lọ́wọ́ kọ́ láti dúpẹ́ lọ́wọ́ Olúwa fún ìgbé ayé rere rẹ̀ àti láti kẹ́dùn pípa tí wọ́n pa arákùnrin ọ̀hún ní ìfọ̀nàfọ̀ṣù wípé kì í ṣe àsìkò tó yẹ kí Mohbad kú ló kú yìí, ejò ikú rẹ̀ ní ọwọ́ nínú. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sọ lórí ìtàkùn ayélujára tí wọ́n sì ń gbà á ládùúrà wípé kí Olódùmarè kó tẹ́ Mohbad sí afẹ́fẹ́ rere. Ẹ wo díẹ̀ lára àwọn orin rẹ̀ tó ti ṣe.
Faster than a car, wọ́n fẹ́ bá mi sá. Faster than a Benzo, yẹ̀bú ló lẹ́wọ̀ ẹ̀ so. Bad vibes on the ground. Reading my psalm, I'm so biblical. Ayé tó lọ́kadà, wọ́n dẹ̀ tún nìkan. They won't tear your nigga, they want to turn your teacher before you are.
Mo ní jù báyìí lọ fún ìròyìn lérèfé láti orí ayélujára, ṣùgbọ́n kí a tó máa lọ, ẹ jẹ́ kí a máa rántí wípé ohunkóhun tó bá mọ̀ wípé ó lè mú inú rẹ dùn, òun ni kó o máa ṣe o, níwọ̀n ìgbà tí o bá ti bá òfin mu tí kò sì pa ọmọnìkejì rẹ lára, nítorí wípé ayé yìí kúrú gan. Yéé fi gbogbo ayé rẹ bínú, má fi gbogbo ayé rẹ kó ọrọ̀ jọ láì jẹun tàbí láì tọ́jú ara rẹ. Ẹ̀mí ò láàrọ̀, lọ́jọ́ tó bá kú òun ló kú o. Àjùwà ṣe ṣògo rẹ nìkejì Abiona lórúkọ tèmi, ó dàbọ̀.